Púpọ̀ nínú wa la ní ẹ̀rọ amúnáwá tá a máa fi ń tanná nígbà tí àwọn iléeṣẹ́ oníná bá múná wọn lọ. Ṣùgbọ́n ǹjẹ́ yìí mọ̀ pé àwọn ọmọ ẹ̀dá ènìyàn gan ẹ̀rọ amúnáwá làwa náà? Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn ẹ̀yà ara wa ni wọ́n ń pèsè iná ẹ̀lẹ́ńtíríkì. Kódà ọpọlọ wa lè pèsè iná ẹ̀lẹ́ńtíríkì tó tó láti fi tan iná gílóòbù kékeré kan. Kí wá ni ọpọlọ wa ń lo iná ẹ̀lẹ́ńtíríkì yìí fún? Iná ẹ̀lẹ́ńtíríkì yìí àti àwọn kẹ́míkà kọ̀ọ̀kan ni ọpọlọ wa ń lò láti fi àmì ẹ̀lẹ́ńtíríkì ránṣẹ́ sí àwọn ẹ̀yà ara. Ọkàn wa náà ń pèsè ẹ̀lẹ́ńtíríkì. Àwọn ìtagànràn ẹ̀lẹ́ńtíríkì tí ọkàn wa ń pèsè ló fi ń darí ẹ̀jẹ̀ sí wá sẹ́yìn. Òun náà ló sì fi ń mí lòkè tó fi ń mí lọlẹ̀. A jẹ́ pé bí ọkàn wa ò bá pèsè àwọn ìtagànràn ẹ̀lẹ́ńtíríkì yìí, kò ní lè darí ẹ̀jẹ̀ gba ibi tó yẹ kó gbà. Òun gan kò sì ní lè mí lòkè kó mí lọlẹ̀. Ìtumọ̀ èyí ni wípé èyí lè yọrí sí ikú. Ju gbogbo ẹ̀ lọ, àwa ọmọ ẹ̀dá ènìyàn, ẹ̀rọ amúnáwá làwa náà. Àwọn ohun tá a sì ń ṣe ló jẹ́ pé ó jẹ mọ́ ẹ̀lẹ́ńtíríkì. Ṣùgbọ́n ṣá o, kó tó wá di pé ẹ máa ronú báwo lẹ ṣe fẹ́ fi ẹ̀lẹ́ńtíríkì tí ọpọlọ yín ń pèsè láti fi tanná fúnra yín nínú ilé, kò rọrùn rárá láti sọ ẹ̀lẹ́ńtíríkì tí ọpọlọ ń pèsè di irúfẹ́ ẹ̀lẹ́ńtíríkì tẹ́ lè fi tan iná fúnra yín lálẹ́. Èyí jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ ní ṣókí apá kejì.